What are we spelling today? Jesus. We also have finished our birthday. Please respect yourself.
Happy birthday,
If you are here for us, let me have a J.
happy birthday.
I don't want small letter. I want uppercase, please. Can I have a J? Can I have an E? Give me an S. Can I have a U? Another S. And that is Jesus. A round of applause for you, Lady Prophets.
Jésù o, ṣóun ló bá
This is to 50 years on earth, doing exploits, 61, 69, 70 still in the vineyard of God, 100 century, and is still going strong for God.
Ẹlẹ́dùmarè bàbá, ṣóun ló bá rí. Ẹlẹ́dùmarè mo dúpẹ́ ó gbà mí tìlé.
In the mighty name of Jesus. Take your family first. It is obvious you will flourish.
Jésù o, ṣóun ló bá rí.
Obvious.
Ẹlẹ́dùmarè mo dúpẹ́ ó gbà mí tìlé.
Ipaja, Lekki, Bosses, please go ahead.
Jésù o, ṣóun ló bá rí.
With your claps, please, can
Jésù o.
I want to wish my uncle a very happy birthday. He's talking 30 years today. I wish him a very, very belated birthday. Happy birthday, Uncle Toyin.
Àti rọ́pòrò títí tó mọ ìrìnsẹ̀, ó ṣọ́ ẹ o. Títí ó fi wá dàgbà lágbà o. Ìgbà tí ó rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé rẹ̀, ó wá rí pé ọ̀gá òkú púpọ̀. Ìgbà tí ó rò, ìgbà tí ó rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé rẹ̀, ó rí pé ọ̀gá, ó rí pé ọ̀gá, ó rí pé ọ̀gá bàbá. Ìgbà tí ó rò àánú rẹ̀ lórí rẹ̀, ó rí pé ọ̀gá, ó rí pé ọ̀gá, ó rí pé ọ̀gá púpọ̀. Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kí ewu ayé fún mi là. Ìyà tó jẹ wá, ó jẹ́ kó jẹ wá gbé o bàbá mi. Àpọ̀mọ́ máa wẹ̀yìn, olùṣègùn fúnni Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé wa ró, ènìyàn ò lè ṣe yí ó àfiwọ́. Ó gbé wa sókè gogoro, òṣùbà rẹ̀ ó bàbá rẹ̀. Èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi kò gbé. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò, iṣẹ́ àánú rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, àánú rẹ̀ lórí mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fomi ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbà lódò. Májẹ̀mú tó buyọ̀ já òkun, ìyanrìn ẹ̀fẹ̀ káyé. Ọ̀dọ́ òkùnkùn birimù, ọ̀dọ́ ìmọ́lẹ̀. Ojú ọ̀run onílẹ̀kùn ó fẹ́ mi méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé, ibi ẹ̀mí gbà lọ bá ẹnìkan ò.
Ṣóun ló bá mi. Jésù o, ṣóun ló bá mi. Ẹlẹ́dùmarè bàbá rere, ṣóun ló bá mi. Jésù o, ṣóun ló bá mi. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Arole. Happy birthday. Happy birthday to you. Ọmọ Tọ́pẹ́ Àlàbí. A dẹ̀ wá níbí nítorí Àrólé láti wá bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tó ṣe fún un. Inú wa dẹ̀ dùn láti wá síbí. Kò sí bá a ṣe lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lé ní tó máa ju nǹkan tá à ń ṣe yìí náà lọ. Mo gbàdúrà pé kó dàgbà, kó dògbó, kí àwọn tó máa ń bínú ẹni kó má rí mú, kó jù báyìí lọ nínú ẹgbẹ́ àwọn comedians tó wà láyé. Lórúkọ Jésù, àmín.
Jesus my blessing, Jesus my friend, Jesus my father, Jesus my mother, Jesus my eyes, in my see, Jesus my nose, in my breathe, Jesus my ear, in my ear, Jesus my mouth, in my speaking I prophesy, Jesus my hands, in my perform miracle and wonder, Jesus my leg, with him I can walk on water. Jesus my house. So therefore no sickness, no infirmity, no any disease, no cancer, no HIV, no malaria, no high blood pressure, no stroke, no headache. Jesus is my health, no back pain. Some trust in chariots, some trust in horses. But I put my trust in the name of the Lord. I call Jesus my supply, Jesus my surplus, Jesus my saint, Jesus my abundance.
Orúkọ mi ni Màmá Dúnní Olúnúbi. Èmi ni ẹ̀gbọ́n Àrólé tá mọ̀ sí Tóyìn Báyégún. Òun ni wọ́n bí tẹ̀lé mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún birthday tó ń ṣe lọ́jọ́ èní, torí nǹkan ayọ̀ ni. Ibi tó ti ń bọ̀ ó jìnnà. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó mú tó fi pé ọdún tó fi pé 30 years lénìí, á tún mú ju báyìí lọ lórúkọ Jésù, nítorí ohun ọpẹ́ ni lénìí fún ọjọ́ tèní, especially fún èmi, nítorí pé nígbà tó ń pé mo ọjọ́ èní ni ọjọ́ tí mo ti ń retí for a long time to see, láti rí nínú ayé ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kó ṣojú ẹ̀mí mi, ó ṣojú bàbá mi, ó ṣojú ìyá mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó sọ máa gba ògo ẹ̀ nínú ayé ẹ̀ lórúkọ Jésù.
Hallelujah. Ẹ wá bá mi jíjó ọpẹ́ o. Nítorí pé ayé ti rò mí pin. Bàbá ti bá mi ṣe. Ẹ wá bá mi jíjó ọpẹ́ o. Our God is good. Oh yeah, we say, kí ló mú tọ̀ mí wá? Kí ló mú tọ̀ mí wá? Kí ló mú tọ̀ wọ́n wá? Ó yá sọ pé ó lé ikú wọgbó, ó lé àrùn wọlé. Kí ló wá ṣe? Àbí bẹ́ẹ̀ kọ́ o.
Noise for Jesus. Hallelujah. A very happy birthday, Arole the Prophet. People just go to Instagram to see you and just laugh for the day. It's amazing what you do to people and you really don't know. I check out your Instagram, I just feel like laughing. I said, let me check Arole out so I can laugh. God bless you real good. Thank you for what you do. God uphold you in Jesus' name. We belong to a kingdom where we call forth those things that are not like they were. That is why it is said of our kind, and they overcame by the blood of the Lamb and by the word of their testimony.
You are moving forward. You are crossing over. You are breaking through. You are breaking forth. It will work for you. In the name of Jesus. Are you ready? On your mark, get set, get set. On your mark, get set. On your mark, get set. Everybody look, look, see what the God is able to do. Say, do you believe it? You say, He's gonna fulfill every promise to you. Don't give up, don't give up. Don't give up on God, 'cause He won't give up on you. He's able. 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 Arole. This is one song that we'll sing. You know, I saw it, I saw it, I saw the way you started. And suddenly you became a colossus. Oh, fi kankan sí Ọlọ́run yìí náà ni. I have confidence in you, Jesus. I have confidence in you, Savior. Savior. My God, I have confidence in you. Anytime, anywhere, I have confidence in you. Chineke mo, Chineke mo. Ọlọ́run mi, Ọlọ́run mi. Ẹ̀yin lójú tí mo fi ríran. Ẹ̀yin ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn. Ẹ̀yin lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Owó lẹ́mọ̀ yíyan o bàbá. Ọlọ́run mi. Ta ni wọ́n tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run ṣe. Ọlọ́run tó dá wọn òkè ìgbà. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. And your mercy is forever, forever. Say hallelujah, hallelujah. You are good, Lord. And your mercy is forever, forever. Say hallelujah, hallelujah, hallelujah. Hey, you are good, Lord. And your mercy is forever. Say hallelujah. Yeah. See, know nothing about it. You wrote the plan, you did it. You are my maker and my designer. I know nothing about it. Oh. You wrote the plan, you did it. You are my maker and my designer. They cannot worship you for me. No. Nobody can worship you for me. Nobody, no. They cannot worship you for me. No mega. Talaba fi yọwé sá o. Where them dey, where them dey. We give you praise concerning this young man. Thank you for food on his table. Thank you for clothes on our body. Thank you for every time we step out of the house. Thank you for every time we step back into the house. Thank you for every time we lay to sleep. Thank you for every time we are woke from the bed. We do not take these things for granted because not everyone had the opportunity. Thank you for the prayers you answered. Thank you for the prayers you chose to be silent about. We know it is because you have a better plan.
Even your silence is an answer. Thank you, Jesus, you are the Redeemer. Thank you, you are the salvation. Thank you, you are the solution. If it had not been for you who has consistently been on our side, the enemy would have consumed us. But for you, sweet Jesus, we declare that in this place only you shall be worshipped. We declare that in this place only you shall be worshipped. We declare in our hearts and in our homes, only your praise shall be heard. And only the story will make sense. The story will make sense. The story will make sense. In the name of Jesus. In Jesus' name we worship.
Mo dúpẹ́, mo rí àánú gbà. Face your neighbor, say neighbor mi o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Amen. Amen. Kò dẹ̀ wọ́ bí mo ṣe hùwà. Olúwa Tóyìn. Kò dẹ̀ wọ́ bí ó ṣe ṣe. Jésù ò dẹ̀ wọ́ bí ó ṣe hùwà. Ó ṣàtọ́jú ẹ lójoojúmọ́. Okay, mo dúpẹ́ mo rí àánú gbà o. Gbogbo ẹni tó àánú gbà kó nawọ́. Mo dúpẹ́ mo rí àánú gbà o. Ẹ̀wí pé torí ẹ̀ṣọ́ lọ́wọ́ máa kò lè. Don't ask for something small tonight. Ask for big things. Big things. The things that are impossible. Tí bá wù ẹ́, when I look at Testimony Jaga, Father cannot do what Alibaba cannot do, what AY cannot do, what Basket Man cannot do, he will do it again.
Alright, orúkọ tèmi ni MC Bleach tí a mọ̀ sí Bleach the Comedian. Ọjọ́ ìbí Àròlé là ń ṣe, comedian ni mí. Àròlé jẹ́ èèyàn gidi. Ẹ gbàgbé gbogbo fídíò, èèyàn gidi ni tó dẹ̀ sùn mọ́ Ọlọ́run. Ìtorí ẹ̀ la ṣe wà ń bí lẹ́ni wá bayọ̀. KILARIGBO TV rẹ̀ lẹ́ ń wò. Tẹ́ ẹ bá ṣe ń jẹ, màá bá yín jà.
I said, I'm fine, sir, I'm fine. He said, no, you are rushing. Calm down. I heard that your event is May. I said, yes, sir, it's May. He said, don't shout. He said, I want to help you. I said, okay, sir, help me, sir. How do you want to help me? He said, I don't really have Naira. I have foreign currency. Hard currency. Hard currency. I said, sir, don't worry, sir, I will change it. How much do you want to give me? Because people that really give the original currency, kò kí n pọ̀ tó máa fún yàn. He said, I want to give you 3 million Venezuela Bolivia. Mo kọ́kọ́ wò pé Venezuela Bolivia, but Venezuela is a foreign country. I just said, sir, I'm coming. Where are you? He said, come to the island. Ẹ jọ̀ọ́, tí èèyàn bá sọ island fún yín, ẹ béèrè where exactly. Because I left my house. Mo pe àwọn ọ̀rẹ́ mi sójà, recruit wọ́n ṣẹ̀gbà wọn ní méjì. Wọ́n láwọn àgbà 10K, mo ní máa fún wọn. Ara epo 10K sí Hilux wọn, 20K fún yàn tó wà, ó di 50K lẹ̀ láì tí ì gba owó. Àwa gbé mọ́tò, àwa ń lọ. We got to Lekki roundabout. I called him. Hello, sir. I'm at Lekki roundabout. Should I just turn into? He said, no, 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 don't enter there. I just left. Keep coming down. Second roundabout. House on the Rock. I called him, sir. Hello, sir. I'm getting closer to Ikate Jakande. Should I still? He said, keep coming. So all my mind, I thought I was going to like VGC. When I got to VGC, mo ti ń wo àjà lọ́ọ̀kan. I called him back. Hello, sir. I'm at VGC. Should I just enter? He said, no, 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 now. Just come down a little bit. You're almost there. I got to Epe. I got to Ajah. I saw the big fish. I called him again. Hello, sir. I've seen the fish. Oh, he said, oh, that's good. You are moving close. I said, so where should I come now? Come down a little bit. Come down, come down. Mo dé Lápẹ́, sir. When I got to Lakwe, he gave me the
Money, hard currency, 3 million Venezuela Bolivia. I took the money from Lakowe all the way down to Ikeja, Allen Avenue, pẹ̀lú siren àti ariwo. We got to Sula Bureau de Change. I entered his office with pride. I looked at him and I said, I want to change hard currency. He said, how much? Èmi gan ò sọ currency fún. I just told him 3 million. He chased out everybody. He drew the curtain, closed door. He now asked me, what currency? I said, Venezuela, Bolivia. Where I suspect problem now, where the guy is, he just looked me, just is. Ah. I said, wetin happen? He said, your money, dey wallet. I said, no, no, no be the money I want change. He said, dey 3 Ghana must go for here. He said, no, say if you change the full money, wetin he go give me, dey in wallet. I say, how much? He said, the full 3 million Venezuela Bolivia is 13,750. Tí mo ti jẹ gbèsè 50,000 lẹ̀. I called my friends, I told them to go that I will settle them in person. Owó yẹn ò ṣe change. I dropped him back in the car and was driving home. If you know estate Alapere very well, you know when you turn in around the estate, there are some police officers that will always stop you. They stopped me that very day. April 26, mi ò lè gbàgbé láyé. They stopped me. Why? What do you have? I said, sir, can I see you? Yeah, you sir, come. I said, what can you do? He said, I will make you meet the commissioner of police of Lagos. I said, when can I meet him? He said, right away. He called commissioner. Commissioner, emergency attack. Somebody needs to see you. Èmi ti yín tòótọ́ police van. Ọjọ́ yẹn mo mọ̀ pé ọlọ́pàá ní mọ́tò tuntun. They blew siren from Alapere all the way down to Ikeja. Bá a ṣe débẹ̀, I saw the commissioner. Commissioner, sir, I need security. The commissioner said, I was told, but as a Nigerian, what can you do for us? I said, very quickly, I will give you 1 million Venezuela Bolivia. The commissioner looked at me and said, I can't provide security for you. You need to secure yourself. Ó ṣí drawer, ó fún mi service pistol. I held on to it. Owó mi sì kún 1 million tí mi ti fọwọ́ kàn. Èmi. I now said, for doing this, let me give you an added 500,000. Tó gbà, he stood up, he said, Sure, sir! The governor of Lagos State. I said, no, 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 I'm not Pontius Pilate. It's not me. Bí mo ṣe ń lọ, I got outside. You know, news ti lọ kiri pé mò ń gbowó. Those boys outside, I did like Davido. Mo ní kó fún mi space, mo da 500 tó kù. Ẹ wá wo bí corporal ṣe ń lé sergeant. Don't you get it? Don't you know? 7 a.m. the next morning, somebody called me. Hello, Oga. Hello, Oga. Now you come station yesterday? I said, no. He said, Oga, na you. I said, oh, no problem. He said, problem dey o. I said, wetin happen? He said, the 1.5 wey you give commissioner when he change am, na 13.8. And as I dey follow you talk now, they don lock DPO up. They dey find you. Thank you very much. My name is Peter.
Ẹ bá mi gbẹgẹ, ẹ bá mi gbẹgẹ, ẹ bá mi gbé Jésù ga ọba. Bàbá mi wà ó padà. Ọba mi. What are you doing? Ó yẹ mú bàtà lérò. Ṣé worship after worship? Kí ló wí? Worship after worship. Worship after worship. Ọlọ́run tó tó. Ọlọ́run bá. Everybody jump and shout.
Ṣùgbọ́n kò gbowó, kò gbòbì, kò gbà nǹkan kan lọ́wọ́ rẹ̀, kò tó dá sí o, ẹ gbà nǹkan lọ. Gbogbo ayé jẹ́ ẹ wọlé fún wa rẹ̀. Ẹ̀fún adé, ẹ̀fún adé ọba. Ẹ ṣé bàbá, ṣé lọ́ba. Ẹ ṣé. Gbogbo ènìyàn gbọ́wọ́ sókè sọ pé Ọlọ́run tó tóbi o, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, ayérayé o bàbá àgbà, torí pé ọ̀run wọn. Ó fọ̀run ṣe bùgbé, ó fọ̀run ṣe ọ̀run ọ̀gbá. Ó fàyè ṣàpótí. Ọkàn mi yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ ìgbé fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Sọ wípé àádùn ní láti rò. Sọ wípé èmi ò nítorí pé agbára láti. Ẹ ṣé mo rí àánú gbà o. Àánú ni mo rí gbà, agbára kọ́. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Sọ wípé torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Ìwọ tó bá rà àánú gbà, gbọ́wọ́ ẹ sókè kó jù sọ́lọ́run. Mo dúpẹ́ mo rí àánú gbà o. Juwọ́ ẹ sókè kó dúpẹ́ fọlọ́run. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Nítorí pé ó yá, juwọ́ ọpẹ́ sọ́lọ́run, juwọ́ ọpẹ́ sọ́lọ́run. Ìwọ tó bá rà àánú gbà, juwọ́ ọpẹ́ sọ́lọ́run. Àdúpẹ́, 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 àdúpẹ́ o. Àdúpẹ́ ibi tó ti bẹ̀rẹ̀. Àdúpẹ́ o bàbá. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Mo mà wá dúpẹ́ pé mo rí àánú gbà o. Sọ wípé torí kì í ṣe kò sẹ́. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé